الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي بنعمته تتم الصالحات. ثم أصلي وأسلم على سيدنا وحبيبنا محمد صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. إخواني وأخواتي في الله، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run èyí tí ó pàṣẹ ní sánmà lọ́hùn, wọn ọba kan náà ló pàṣẹ ní eré ilẹ̀. Ọba tó ní sánmà, òun náà ló nílẹ̀. Ọba tó ní kádàrá ilé ayé ẹnìkọ̀ọ̀kan wa, òun náà ló sì ní ètò ilé ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ọba alámòójútó, ọba tí nǹkan kan ò kọjá àṣẹ rẹ̀. Bó bá dá Ọlọ́run náà ni, bó bá sì kú káàtó Ọlọ́run náà ni. Ọba tí ń ṣe ìjẹ̀mú wa ní gbogbo wa, ọba tí ò lóhun lójú, a kì í sì béèrè lọ́dọ̀ ẹ̀ pé kí ló dé tó ṣe bẹ́ẹ̀, kí ló dé tó ṣe yìí tó ṣe yìí. Kábíyèsí lọ́lọ́run, ọba alágbára, ọba alápàdúpẹ́, ọba tó nífẹ̀ẹ́ gbogbo ohun tó dá, àfẹn tí ò nífẹ̀ẹ́ ara, àfẹn tí ò nífẹ̀ẹ́ ara rẹ̀, ọba tó nífẹ̀ẹ́ àwọn ànábì Ọlọ́run, ó sì nífẹ̀ẹ́ àwọn ẹni Ọlọ́run, ó sì wá pè wá ṣàkíyèsí pé ká nífẹ̀ẹ́ àwọn ànábì Ọlọ́run, ká sì nífẹ̀ẹ́ ànábì Muhammad sallallahu alaihi wasallam, ká sì wá nífẹ̀ẹ́ gbogbo àwọn ẹni Ọlọ́run. Ọlọ́run wọlá títóbi rẹ̀, wọlá ìjọ kan ṣo rẹ̀, Ọlọ́run kó wọlá agbára rẹ̀, kó wọlá apá lẹ́yìn kan bí ìbá ṣe òun náà. Ọlọ́run dákun, má ṣe fi ìfẹ́ ara wa sí ọkàn ara wa, yá nífẹ̀ẹ́ ara wa nítorí tọlọ́run àti torí àní Muhammad sallallahu alayhi wa sallam. Àwa ṣe àsàlátù sí tó pọ̀ fani Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run àti àánú Ọlọ́run, oore àjẹjẹtàn rẹ̀ kó máa bẹ fún aṣáájú ẹ̀dá Muhammad nílùú Madina níbi tó sùn sí. Adápadà oore àsàlátù èyí tí ẹnìkọ̀ọ̀kan fi ń ránṣẹ́ Sáni Muhammad. Ọlọ́run àtẹ̀mí àtẹ̀yìn náà, Ọlọ́run já bá níbi ó léèrè. Gbogbo àwọn sálásálá tó fani Muhammad láwọn tí ń ṣe eléré ọwọ́ tó dáa, àwọn tí ń ṣe eléré ọwọ́ tó dáa, bánàbí ṣe kọ́ wa, báni Muhammad ṣe kọ́ wa, bọ́lọ́run náà ṣe darí wa síbẹ̀ tí wọ́n ń ṣe dáadáa. Ọlọ́run dákun jẹ́ wọ́n látúbọ̀tán rẹ̀. Ọlọ́run lọ́ọ́ má ṣe gbà lọ́wọ́ wọn, má dàálù wọn láyà. Ibi wọn bá ṣàṣìṣe sí, Ọlọ́run dákun má ṣàmójúkúrò ẹnì kọ̀ọ̀kan wa. Ibi tá a wá ṣe tó dáa lásàlátù fani Muhammad, Ọlọ́run dákun má ṣe gbà sáyé dáadáa. Àwa kí gbogbo ẹ̀yin jákèjádò ìlú Yorùbá tí ẹni di àti máa gbọ́ nínú Sunna TV, àṣàdúrà fún yín nílé lóko. Gbogbo ohun tí Ọlọ́run ọba fi ṣe agbára fún yín, Ọlọ́run ọba ò kò ní dẹ̀sẹ̀ mọ́ yín lọ́wọ́, kò ní domi mọ́ yín lọ́wọ́. Gbogbo ohun tí Ọlọ́run ọba fi ṣe ìkẹ́ yín tí ń jí ọlá, ọmọ ni, Owó ni, ọkọ ni, aya ni, Ọlọ́run dákun má jẹ́ ó parẹ́ mọ́ yín lára. Gbogbo ohun tí Ọlọ́run bá sì wá fi ṣe mùsíbà gbogbo ẹ̀yin tí Ọlọ́run bá fún ní ìfẹ́ ká máa gbọ́ Sunna TV, láti máa gbọ́ qala Allahu qala Rasulu, qala Allahu qala Rasulu. Ọlọ́run wí, ànábì náà wí, Ọlọ́run sọ báyìí, ànábì náà sọ báyìí, lẹ́ ń ṣe, lẹ́ ń gbọ́, lẹ́ fi ń ní ìfẹ́ Ọlọ́run, ẹ sì fi ń nífẹ̀ẹ́ àní Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run dákun má tó lé yín, má tó ní àṣírí yín, ọmọ yín yóò yè, ọkọ yín ò ní kọ̀ yín, ìfẹ́ yín yóò tún lágbára, ìyàwó yín ò ní kọ̀ yín, ìfẹ́ yín náà ó sì lágbára. Ọlá ìfẹ́ tọ́lọ́run ọba ní sani Muhammad sallallahu alaihi wasallam. Eléyìí ni ọ̀rọ̀ Ọlọ́run tí ń jẹ́ oúnjẹ ẹ̀mí tọ́lọ́run ọba sọ fún àní Muhammad wípé kó tara máa jíṣẹ́ náà báwọn àlèhùnmọ̀ ẹ̀. Fadhakkir fa inna dhikra tanfa'ul mu'minin. Máa sọ, máa ṣàlàyé díẹ̀, máa fi yé wọn díẹ̀ díẹ̀. Èyí tó bá mà náà máa sọ, èyí táwọn Ọlọ́run ọba bá kọ́ ẹ̀wọ̀ Muhammad máa jẹ́ kó yé àwọn èèyàn, máa jẹ́ kó yé àwọn pàtàkì àwọn tó fẹ́ yẹ, àwọn tí wọ́n ń fẹ́ kó yé, àwọn tí wọ́n ń fẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run yé àwọn, máa sọ. Tanfa'uhum, ó ṣe wọ́n lóore, ọ̀rọ̀ Ọlọ́run ó ṣe wọ́n lóore. Ọlọ́run dákun jẹ́ kọ́rọ̀ rẹ̀ ṣe wá lóore. Ọlọ́run jẹ́ kí arin mú ń bẹ̀, Ọlọ́run jẹ́ arin mú ń bẹ̀. Ọlá àlẹ́mọ̀, ọlá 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 agbára Ọlọ́run, ọlá wíbẹ̀ jẹ́bẹ̀ Ọlọ́run. Èyí tá a sọ fáwọn ara wa níjọ́jọ́ tèní, òun ni ọ̀rọ̀ lérí ìfẹ́ àti májẹ̀mú ìfẹ́. Ọ̀rọ̀ lérí ìfẹ́ àti májẹ̀mú ìfẹ́. Torí ìfẹ́ ní májẹ̀mú, ìfẹ́ ó ní májẹ̀mú. Níjọ́ tí èèyàn bá yẹnu pé òun nífẹ̀ẹ́ nìkan nítorí tọlọ́run, mi sọ ìfẹ́ ayé àti sọ wá lọ ń pa ẹ̀ fúnra ara wa, Ọlọ́run jọ̀ọ́ ṣe wá láǹfààní. Níjọ́ tí èèyàn bá yanu pé mo nífẹ̀ẹ́ rẹ nítorí tọlọ́run, ó ní májẹ̀mú. Kó tó lè jẹ́ wípé ìfẹ́ nì ó jẹ́ ìfẹ́ tọlọ́run àti ìfẹ́ àní Muhammad sallallahu alaihi wasallam ló fi nífẹ̀ẹ́ ọmọ ìyá rẹ sí. Kó tó di ipá sáyẹ̀nsì, kọ́lọ́run tó sáyẹ̀nsì wípé ìfẹ́ tó ní sọ́mọ ẹnìkejì ẹ̀ yìí o, ó ní ìdí àti gba ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run àti kà á sí oore nínú tó ṣe nínú dáadáa. Kó tó di kọ́lọ́run ọba kọ́ síbẹ̀, ó ní májẹ̀mú. Májẹ̀mú òun láwa kà fúnra wa ní ọjọ́ tèmi. A sọ májẹ̀mú òun fúnra ara wa. Àti wípé ọ̀nà wo la lè gbà láti nífẹ̀ẹ́ ara wa nítorí ìtọ́lọ́run àtorí àní Muhammad sallallahu alaihi wasallam. Ọ̀nà wo la gbà torí máa lè máa bẹ́nu ìyàn pé ọ̀dà àfáà tí wàá sọ fún wa wípé ká nífẹ̀ẹ́ ara wa nítorí ìtọ́lọ́run. Bóò láwa ṣe tá a fi nífẹ̀ẹ́ ara wa nítorí ìtọ́lọ́run? Torí tọ́lọ́run bá pa wá láṣẹ nǹkan kan, àfi kó lọ̀nà tá a gbà tá a fi débẹ̀ ń náà. Bọ́lọ́run bá ní ẹ ṣe kínní yìí o, yóò sì wá lọ̀nà tá ọ̀nà tá a gbà tá a fi wá débẹ̀ ni Ọlọ́run náà yóò tún wá là kalẹ̀. Nígbà tọ́lọ́run bá pa wá pé ó pa wá láṣẹ wípé ká nífẹ̀ẹ́ ara wa nítorí tọ́lọ́run, tó sì wá fi májẹ̀mú sí i, ọ̀nà tá a wá gbà tí ó yá, Ọlọ́run bá náà ló ti là kalẹ̀. Òun la ṣàlàyé fúnra wa díẹ̀ níjọ́ tèní. Ọlọ́run dákun jẹ́ kí ó ṣe wá láǹfààní. Àkọ́kọ́ tá a mẹ́nu bà ń bẹ̀ ni májẹ̀mú tí ń bẹ ń fún àwọn tí wọ́n nífẹ̀ẹ́ ara wọn torí tọlọ́run. Ọmọ ìyá mi, níjọ́ tó bá sọ fún ọ̀rẹ́ rẹ, àbó sọ fún ọ̀rẹ́ rẹ kan nínú Islam pé mo nífẹ̀ẹ́ rẹ nítorí tọlọ́run, o gbọ́dọ̀ tẹ̀lé májẹ̀mú tá a fẹ́ sọ yìí. Níjọ́ tó bá wá ríra rẹ wípé májẹ̀mú tí àwọn àfáà kà kalẹ̀, tí wọ́n sì wá fi àwọn ìjẹ́rìí sí inú súnà ní Muhammad sallallahu alaihi wasallam àti inú Al-Qur'an, tí wọ́n fi jẹ́rìí, tí wọ́n ṣàlàyé fún ẹ pé májẹ̀mú yóò gbọ́dọ̀ mú un ṣe o. Níjọ́ tó bá ríra rẹ nú ẹ̀, gbà wípé ìwọ náà ti ń bẹ nú àwọn tí wọ́n gbọ́dọ̀ gbẹ̀san, wọ́n gbọ́dọ̀ gbẹ̀san, wọ́n gbẹ̀san ìfẹ́ tí wọ́n ní síra wọn nítorí ìtọ́lọ́hun láyé. Ọlọ́run ó padà san wọ́n lẹ́san rẹ̀ lálìkí ọ̀hún. Àkọ́kọ́ májẹ̀mú yìí Tá a kọ́kọ́ kà fúnra ara wa ká kẹ́kí tá a gbọ́ dáadáa. Àwa tá à ń perí ìfẹ́ lójoojúmọ́, tá à ń sọ̀rọ̀ ìfẹ́ lójoojúmọ́, tí wọ́n à ń sọ wípé a nífẹ̀ẹ́ ara wa, a nífẹ̀ẹ́ ara wa nítorí ìtọ́lọ́hún. Májẹ̀mú àkọ́kọ́ kí ìfẹ́ rẹ tó lè wọlé, an takuna hubbuka aw an yakuna hubbuka lahu lillahi wa rasuli. Ìfẹ́ tó ní sọ́mọ nìkejì yẹn, ó gbọ́dọ̀ jẹ́ ìfẹ́ Ọlọ́run mukhlisan, ní tó dágájíra, tó mọ́ dáadáa, pé ìfẹ́ tó ní sí o nítorí ìtọ́lọ́run àtàní Muhammad sallallahu alaihi wasallam. Ìyẹn ni wípé ìjọ tá a bá ya ọkàn rẹ, tá a bá wò ó, tá a wá wò ó pé nítorí kí ló nífẹ̀ẹ́ ìfẹ́ ọmọ ẹnìkejì rẹ, bá a bá wá bá gbẹ̀ wípé mukhlisan lillahi wa li rasuli, nítorí ìtọ́lọ́run àtòrí tànẹ́bì ni mo ṣe nífẹ̀ẹ́ rẹ̀, gbà wípé o ti ṣoríire, o ti mú májẹ̀mú Ọlọ́run ọba sọ, o ti mú un ṣẹ. Fahuwa ribatun wathiqun yaqumu alayhi al-hubb. Ìfẹ́ Ọlọ́run nítorí ìtọ́lọ́run àti torí àní Muhammad mukhlisan, tó má dáadáa, tó má kangakanga, èyí òun ní fi hàn wípé ìfẹ́ dáadáa ni. Èyí òun ló lè jẹ́ kí ìfẹ́ tí ń bẹ láàrin ìwọ àtọmọ ìyá rẹ, èyí òun ni ó jẹ́ kí ìfẹ́ náà lágbára. Àmọ́ tá a bá yọ wípé ó mọ́ nítorí tọlọ́run àti nítorí ànábì kúrò, tá a bá yọ kúrò tí ò bá síbẹ̀, ẹ gbà wípé ìfẹ́ náà ò ní lọ wájú. Nítorí ohun tó nífẹ̀ẹ́ rẹ̀ sí, tí nǹkan náà bá tán, ó tán náà nù. Tí nǹkan náà bá ilé tán, ó tán náà nù. Ìfẹ́ náà tán nù. Onífẹ̀ẹ́ ọmọ ìyá rẹ nítorí owó, onífẹ̀ẹ́ ọmọ ìyá rẹ nítorí pé òun wáyé kan lọ́dọ̀ rẹ̀, onífẹ̀ẹ́ ọmọ ìyá rẹ nítorí pé wọn náà fẹ́ ga, ó ní ọlá, wọn náà fẹ́ di ẹni ọlá. Tó bá wá jẹ́ wípé torí sábàbí yẹn lọ wá nífẹ̀ẹ́ rẹ̀, lam yakun mukhlisan lillahi wala li rasuli, kò wá má kangakanga nítorí ìtọ́lọ́hún àti ìtànẹ́bì, nítorí ilé ayé ni. Mọ̀ wípé ńjọ́ tí nǹkan náà tó nífẹ̀ẹ́ rẹ̀ sí tó bá tán, ńjọ́ náà ní ìfẹ́ yín yóò tán. Àmọ́ tó bá wá jẹ́ wípé ìfẹ́ Ọlọ́run tó mọ́ dáadáa àti ìfẹ́ àní Muhammad ló fi nífẹ̀ẹ́ rẹ̀, ló mọ́ lọ́kàn rẹ̀ dáadáa, níjọ́ tí Ọlọ́run ọba ti bá ti ń jọ́ Ọlọ́run, ìfẹ́ náà yóò sì máa wá jẹ́ ìfẹ́ láàrin yín àti ẹni tó nífẹ̀ẹ́ rẹ̀. Ọlọ́run ọba sì ní kò ní kú, hayyul la yamutu lọ́lọ́run, kò ní kú, yóò máa jọba lọ ní títí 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 títí. Ọlọ́run dákun, má ṣe fi ìfẹ́ ara wa sọ́kàn ara wa ní mímọ́ ní mímọ́. Ìjọ kan àáfàá Ànábì ṣàlàyé kan fáwọn sàábì ẹ̀ fi hadith alladhi rawahu Abu Hurairah marfu'an, faqala inna rajulan zara akhan lahu fi qaryatin ukhra فأرصد الله له على مدرجته ملكا أو ملكا، فلما أتى عليه قال: أين تريد؟ قال: أريد أخا لي في هذه القرية. قال: هل لك عليه من نعمة تربها؟ قال: لا، غير أني أحببته في الله عز وجل. قال: فإني رسول الله إليك بأن الله قد أحبك كما أحببته فيه. رواه إمام مسلم. Ìjọ kan Ànábì jẹ́ kó pẹ̀lú àwọn sàábì ẹ̀, ni wọ́n fi ń yé wọn wípé inna rajulan zara akhan lahu fi qaryati. Bàbá kan ló dìde ńjọ́ kan, ó lóun fẹ́ lọ wo ọ̀rẹ́ tòun nílùú kan, ládùúgbò kan, lágbègbè kan. Ó lọ́rẹ́ tòun ni, olólùfẹ́ tòun ni, olólùfẹ́ tòun ni, òun sì fẹ́ lọ wò ó. Nígbà tọ́lọ́run wọn bá gbọ́ bẹ́ẹ̀, kí lọ́lọ́run ṣe? Arsadallahu lahu ala madrajati malikan aw malakan. Ọlọ́run bá wá rán màláíkà kan pé bàbá kan lòun fẹ́ lọ wo olólùfẹ́ tòun kan tóun nífẹ̀ẹ́ rẹ̀ nítorí tọlọ́run àtorí ìtàní Muhammad sallallahu alaihi, àtorí tọlọ́run lòun ṣe nífẹ̀ẹ́ rẹ̀, òun fẹ́ lọ wò ó. Ọlọ́run ọba wá pa àwọn màláìka rẹ̀ wípé ẹ̀yin màláìka mi, ẹ wá, ẹ lọ jòkó sérí ọ̀nà tí bàbá náà fẹ́ gbà kọjá fi lọ̀lú náà.
Ọ̀nà tó fẹ́ gbà fi wọlé ìlú tó fẹ́ wọ̀nà lù ní, ẹ lọ jòkó síbẹ̀. Àwọn màláìka náà bá dìde, wọ́n bá lọ jòkó sí ibi tí Ọlọ́run ọba sọ fún wọn tí bàbá náà fẹ́ kọjá fi dé ìlú náà. Ibi táwọn màláìka náà bẹ́ ń bẹ́ ń jòkó, bàbá náà bá dé. Ìwọ̀n àwọn bàbá náà wá dé, wọ́n á béèrè lọ́dọ̀ ẹ pé ń bolo ń lọ bàbá. Bàbá lòun ní ọ̀rẹ́ kan ní àgbègbè kan ní ìlú kan, òun sì fẹ́ lọ wò nítorí tọlọ́hun. Òun ní ọmọ ìyá kan tóun nífẹ̀ẹ́ rẹ̀ nítorí tọlọ́hun. Àwọn màláíkà náà wá ń béèrè wípé nǹkan kan pa yín pọ̀ ni tó fi lọ wò ó ni, àbí o ní ọlá kan tó fẹ́ lọ gbà lọ́wọ́ ẹ̀, àbí owó kan pa yín pọ̀ wọ̀ pẹ̀lú rẹ̀, àbí o fẹ́ ní ipò kan lọ́dọ̀ bàbá tó ń lọ́dọ̀ rẹ̀ tó ń tí onígbò àyànfẹ́ rẹ̀ ni, àbó ní nǹkan kan tó fẹ́ lọ gbà lọ́wọ́ rẹ̀. Àwọn bàbá náà wá ń dáhùn fáwọn màláíkà wípé ìní nǹkan kan lọ́wọ́ rẹ̀ tí mo fẹ́ lọ gbà, kò sì ṣe nǹkan kan fún mi, àmọ́ mo nífẹ̀ẹ́ rẹ̀ nítorí ìtọ́lọ́hun, mo nífẹ̀ẹ́ rẹ̀ nítorí ìtọ́lọ́hun. Kí làwọn màláíkà wá wí? Fa inni Rasulullah. Màláíkà tó lọ lúgọ sí ọ̀nà tí bàbá náà fẹ́ gbà kọjá nì, màláíkà náà wọ́n sọ wípé inni Rasulullah, èmi tó ń wo yìí mi ṣe yàn lásán o, àránsí lọ́dọ̀ Ọlọ́run lèmi, Ọlọ́run ló rán mi sí ẹ. Ó ní kí n sọ fún ẹ wípé inna Allaha yuhibbuka, Ọlọ́run ọba nífẹ̀ẹ́ rẹ, bí anna Allaha qad ahabbaka, Ọlọ́run ọba ti nífẹ̀ẹ́ ìwọ tó ń lọ wọ ọmọ ìyá rẹ, kama ahbabtahu, bí wọn náà ṣe nífẹ̀ẹ́ rẹ̀. Rawahu Imam Muslim, hadisi ń bẹ nínú Sahih Muslim. Ẹ̀rí ìfẹ́ Ọlọ́run ni bàbá òun dàdí ọkàn wípé òun fẹ́ lọ wo olólùfẹ́ tòun torí ìtọ́ Ọlọ́run. Ọlọ́run wá fi ń yé wípé tó bá jẹ́ pé nítorí ìtọ́ Ọlọ́run ni, kì í sì ṣe torí ayé, mọ̀ wípé Ọlọ́run bá nífẹ̀ẹ́ tiẹ̀ náà. Ọlọ́run dákun má ṣe nífẹ̀ẹ́ wa, Ọlọ́run jẹ́ káwa náà ò nífẹ̀ẹ́ ara wa. Èyí jẹ́ májẹ̀mú àkọ́kọ́, ká nífẹ̀ẹ́ ara wa mímọ́ mímọ́. Nítorí pé ńgbà tí màláíkà náà ń béèrè lọ́dọ̀ bàbá náà wípé nítorí kí ló fi ń lọ, ṣé kìí ṣe pé o ní nǹkan kan lọ́dọ̀ rẹ̀ ló fẹ́ lọ gbà? Ṣé kìí ṣe pé o ní ọlá kan lọ́dọ̀ rẹ̀ ló fẹ́ lọ gbà? Ó ní kò sí kankan òmí pẹ̀lú ẹ̀ tóun fẹ́ lọ bá a ṣe, yìí sì fẹ́ lọ gbà nǹkan lọ́wọ́ ẹ̀, ghayra anni yuhibbuhu fillah, àmọ́ mo nífẹ̀ẹ́ rẹ̀ nítorí ìtọ́lọ́hun. Ẹ̀rí ìfẹ́ náà gbọ́dọ̀ jẹ́ nítorí ìtọ́lọ́hun, mukhlisan lillah wa li rasuli, ó lè jẹ́ ìfẹ́ tó mọ́. Ìgbà yẹn látò wá gbà wípé onífẹ́ ọmọ ẹnìkejì rẹ̀. Májẹ̀mú àkọ́kọ́ nìyẹn, ká nífẹ̀ẹ́ ara wa nítorí ìtọ́lọ́hun. Májẹ̀mú kejì, al-iltizamu fil hubbi bil manhaj ash-shar'i. Tá a bá láà nífẹ̀ẹ́ ara wa, ó gbọ́dọ̀ wà lérí ọwọ́. Májẹ̀mú kejì nìyẹn. Bó o bá lọ nífẹ̀ẹ́ ọmọ ẹnìkejì rẹ, ìfẹ́ náà gbọ́dọ̀ láàlà, kò gbọ́dọ̀ kọjá. Ìfẹ́ tó o ní sọ́mọ ẹnìkejì rẹ ní Muslim, mo nífẹ̀ẹ́ rẹ nítorí ìtọ́lọ́hun. Àmọ́ bá a bá tó wá wo ìfẹ́ náà, a gbọ́dọ̀ rí wípé ìfẹ́ tó o ní sí ni ó ní ààlà, kò ní àrékọjá. Ìwọ tó wá nífẹ̀ẹ́ nìkan, tó wá nífẹ̀ẹ́ débi wípé o fà ṣe ọ̀sọ́ ọ̀dọ̀ Ọlọ́run, o nífẹ̀ẹ́ nìkan, o wá sọ ọ́ di ànábì Ọlọ́run, o wá nífẹ̀ẹ́ àfáà kan, o wá sọ ọ́ di wòlíì, o sọ ọ́ di ànábì Ọlọ́run. Ta ló pè é fún ẹ wòlíì tó fi mọ̀ wípé wòlíì ni? Sọlọ́run ló sọ fún ẹ wípé wòlíì ni? Tọ́lọ́run ló sọ fún ẹ wípé ànábì Ọlọ́run ni tó sọ ọ́ di ànábì Ọlọ́run? Ìfẹ́ tá a bá nífẹ̀ẹ́ síra wa nítorí ìtọ́lọ́run kò gbọ́dọ̀ kọjá ààlà, kò gbọ́dọ̀ kọjá ààlà. Májẹ̀mú yìí jẹ́ májẹ̀mú pàtàkì kan fáwa tá a nífẹ̀ẹ́ ara wa. Nítorí ẹlòmíì ti sọ àwọn àfáà di ẹni ó ti sọ ọ́ di wòlíì, ó sọ ọ́ di wòlíì, ó sọ ọ́ di ànábì Ọlọ́run, tó jẹ́ wípé tí bá ń lọ báyìí, ó fẹ́ lè lá ẹsẹ̀ rẹ̀, ó fẹ́ lè máa lá ẹsẹ̀ rẹ̀ nítorí pé lòun nífẹ̀ẹ́ rẹ̀. Wòlíì náà àbí àfáà náà, òun náà ti sọra rẹ̀ di nǹkan bàbàrà fáwọn èèyàn débi wípé ó kọjá àyè ara rẹ̀. Ìfẹ́ tá a bá ní síra wa nítorí ìtọ́ Ọlọ́run kò gbọdọ̀ kọjá àlà Ọlọ́run, kò gbọdọ̀ kọjá ìfẹ́ tó jẹ́ wípé ó mú wa sọ ọ́ di ànábì Ọlọ́run àbó mú wa sọ ọ́ di Ọlọ́run. Tí ìfẹ́ kan bá lọ dé bẹ́ẹ̀, ẹ gbà wípé ìfẹ́ yẹn ò sí lérí ìfẹ́ Ọlọ́run mọ́ àti ìfẹ́ àní Muhammad sallallahu alaihi wasallam mọ́. Ìyíhun lànà fi sọ wípé fi hadith alladhi rawahu Abu Hurairah radiyallahu anhu wa rajulani tahaba fillahi ijtama'a alayhi wa tafarraqa alayhi. Ìfẹ́ tó jẹ́ wípé Ìfẹ́ tó tọ́lọ́hun ni. Mo nífẹ̀ẹ́ rẹ̀ nítorí pé ń ṣe tọ́lọ́hun, nítorí pé kò kọjá àyà ara rẹ̀ ni, nítorí pé kò kọjá àyà rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, nítorí ẹ̀ mo fi nífẹ̀ẹ́. Nígbà tó sì wá ṣe ohun tí ò dá ìtòfin ilẹ̀ bákan náà, ìfẹ́ ìyẹn, ìfẹ́ tá a bá ní síra wa tó ní ààlà bẹ́ẹ̀, ìyẹn lọ́lọ́run fẹ́. A gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ara wa débi wípé aṣọ èèyàn dọ́lọ́run, a sì gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ẹnìkan ká wá sọ ọ́ dà níbi Ọlọ́run. Bí ìfẹ́ kan bá wá dogun bẹ́ẹ̀, ká mọ̀ wípé ó ti kọjá ààlà. Ìyún ló fa sábà níta ní Muhammad sallallahu alayhi wa sallam efi sọ nú ọ̀rọ̀ rẹ̀ nígbà táwọn sàábì ẹ̀ ń sọ wípé àwọn nífẹ̀ẹ́ ànábì, àwọn nífẹ̀ẹ́ ànábì, ànábì ń sọ fún wípé ẹ pẹ̀lẹ́ o, ẹ ṣọ́ra o, la tatruni kama tarati nasara al-masih ibn Maryam, inni Abdullahi faqulu Abdullahi wa Rasul. Ẹ̀yin lẹ́lẹ́ nífẹ̀ẹ́ mi, lẹ́ nífẹ̀ẹ́ mi, èmi náà sì mẹ́gbẹ́ nífẹ̀ẹ́ mi, èmi náà sì nífẹ̀ẹ́ yín náà, walakin la tatruni, ẹ má gbé mi kọjá àyè mi o. Ànábì ní sọ bẹ́ẹ̀ fáwọn sàábì ẹ̀, la tatruni kama tarat nasara al-masih ibn Maryam, fa inni Abdullahi, fa inni Abdullahi faqulu Abdullahi wa rasuluhu. Èmi o, ẹ má gbé mi kọjá àyè mi, ànábì Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run ni mi, ẹ má jẹ́ kí n kọjá àyè ara mi, ẹ má nífẹ̀ẹ́ mi kọjá àyè ara mi, kọjá àyè ara mi o lọ́dọ̀ Ọlọ́run. Fa inni, bí àwọn Bani Israẹla, àwọn tí ń tẹ̀lé Ànábì Ìsá, bí wọ́n ṣe ní àwọn nífẹ̀ẹ́ Ìsá, wọ́n sọ ọ́dọ̀ Ọlọ́run, ẹ̀yin má ṣe bẹ́ẹ̀ o. Fa inni, èmi àní Muhammad Abdullahi, ẹrú Ọlọ́run ni mí, wa rasulu, òjíṣẹ́ Ọlọ́run ni mí, ẹ má kọjá bẹ́ẹ̀, ẹ má kọjá bẹ́ẹ̀. Faqulu Abdullahi wa rasulu, ohun tẹ́ ẹ máa sọ wípé òjíṣẹ́ Ọlọ́run, ẹrú Ọlọ́run, ohun tẹ́ ẹ máa sọ nìyẹn. Ẹ̀yin àfa àtẹ wá sọ lé ayé di nǹkan míì, àwọn ẹlòmíì tó wá sọ àwọn ọmọ ilé kéwù míì tá a wá sàwọn àfa di nǹkan míì. Ọlọ́run dákun má ṣe ṣàánú wa. Ìfẹ́ ní gbọ́dọ̀ láàlà lọ́dọ̀ Ọlọ́run, ìfẹ́ ò gbọ́dọ̀ kọjá. Kẹ́nìkan wá sọ wípé Ọlọ́run ní ká nífẹ̀ẹ́ àwọn àfa, Ọlọ́run ní ká nífẹ̀ẹ́ àwọn anábì Ọlọ́run, Ọlọ́run ní ká nífẹ̀ẹ́ àwọn tí ń kọ́ wa ń kéwù. Bẹ́ẹ̀ ni báfa kan ò bá nífẹ̀ẹ́ ọmọ kẹ́ kò ní lálùbáríkà, ìfẹ́ kò ní lálùbáríkà. Àmọ́ ìyẹn ò wá jẹ́ wípé ká nífẹ̀ẹ́ àfa wa débi wípé ká wá sọ ọ́ di Ọlọ́run, ká wá sọ ọ́ di wòlíì tọ́lọ́run ọba ò pé ẹlẹ́sẹ̀ ńlé fúnra rẹ̀, á wá sọ ọ́ di wòlíì, ká wá sọ àwọn àfa wa di ànábì Ọlọ́run. Èyí nǹkan lọ́lọ́run sọ. A gbọ́dọ̀ nífẹ̀ẹ́ àwọn àfa wa. Ọlọ́run dákun má ṣe fi ìfẹ́ wa sọ́kàn àwọn àfa wa. Ọlọ́run má jẹ́ á kọjá àyà ara wa lọ́dọ̀ wọn. Nínú àwọn májẹ̀mú tá a gbọ́dọ̀ tẹ̀lé tí ìfẹ́ Ọlọ́run yóò fi jẹ́ ìfẹ́ lóòótọ́, aṣ-shartu thalith at-tanasuhu fima baynahuma. Àwọn onífẹ̀ẹ́ méjì nítorí tọlọ́run, àwọn táwọn láwọn nífẹ̀ẹ́ ara wọn nítorí tọlọ́run tí wọ́n ń fẹnu sọ sí wọ́n sì ń fara ṣe, wọ́n gbọ́dọ̀ tẹ̀lé májẹ̀mú kan, at-tanasuhu fillah. Wọ́n gbọ́dọ̀ máa sọ̀rọ̀ dáadáa fúnra ara wọn, wọ́n gbọ́dọ̀ máa ṣe wáàsí fúnra ara wọn. Tó bá ríra wọn lérí ohun tó dáa, ó yẹ kó wọ́n máa tọ̀ léra wọn, kó sì máa tira wọn lẹ́yìn, kó máa ra ara wọn lọ́wọ́ láti ṣe dáadáa. Wọ́n bá sì ra wọ́n bá tó wá ríra wọn lọ́nà tí ò dáa náà, kó wọ́n pera wọn sákìyèsí. Èwo ni tó jẹ́ pé á ríra wa nínú tí ò dáa, á tún máa fẹsẹ̀ jinlẹ̀ fúnra ara wípé bó o ṣe ń ṣeun gan ló dáa. Ìfẹ́ kọ́nu, ànífẹ́ ara wa nu. Èèyàn wà nínú tí ò dáa, nkún tó lùwà rẹ̀ lè jẹ́ láyé, ẹ gbọ́ dáadáa, nkún tẹ́nìkan lè jẹ́ láyé, bó bá ṣe ohun tí ò dáa, jẹ́ àkọ́ fún pé ohun tó ṣe ò dáa. Nkún tó lùwẹ̀ bá lè jẹ́ láyé, tó bá ṣe ohun tí ò dáa, ẹ kọ̀ fún wípé ohun tó ṣe ò dáa, padà ń bẹ̀. Lókun bàtà bá nífẹ̀ẹ́ rẹ̀ nítorí tọ́lọ́hun. Àmọ́ tá a bá bẹ́ ìfẹ́ ara wa tá a ní síra wa nítorí tọ́lọ́hun, bá a bá wá bá a débi wípé a rí ohun tí ò dáa lára rẹ̀, a lè kọ̀ fún, a rí ohun tó dáa lára rẹ̀, a lè ràn án lọ́wọ́ láti máa ṣe. Ìfẹ́ yẹn ìṣèfẹ́ Ọlọ́run, kì í sì ṣèfẹ́ tá a ní sí Ọlọ́run àti ìfẹ́ ìtẹ́fà tá a ní sí yẹn nítorí ìtọ́lọ́run àti ìtàní Muhammad sallallahu alaihi wasallam. Ìhun ló fọsáfẹ́ ìtọ́lọ́run fi sọ ní Kùránì pé ba'da a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim, wal 'Asr, innal insana lafi khusr, illa alladhina amanu wa 'amilus salihat wa tawasaw bil haqq wa tawasaw bis sabr. Ọlọ́run sọ nínú Kùránì yìí pé òun fàsìkò àsìkò àlàásàrì òun fi búra pé tó bá dàlí kí yẹ́ máa gbogbo ẹ̀dá ni yóò máa gbẹnu ntàmí ń wù mí, yóò máa gbénu kálukálù lálẹ́ kí yóò máa kò ní rọ ẹnìkan lálẹ́ kí yóò máa illa alladhina amanu, àfàwọn tí wọ́n gbà fọlọ́run tí wọ́n sì ṣe dáadáa, Watawasaw bil haqqi ni wọ́n máa ń dúró tira wọn níbi dáadáa, wọ́n máa ń ran ara wọn lọ́wọ́ níbi dáadáa. Tọ́ba rẹ̀ nìkan tí bá ń ṣe dáadáa, wọ́n á dúró tì, wọ́n á ràn án lọ́wọ́ lérí ẹ̀ torí pé wọ́n nífẹ̀ẹ́ rẹ̀ nítorí tọ́lọ́run. Watawasaw bis sabr, wọ́n sì máa ń dúró tira ara wọn pẹ̀lú sùúrù. Bẹ́ẹ̀ nìkan bá ń ṣiṣẹ́ dáadáa tó gba sùúrù, wọ́n á ràn án lọ́wọ́ lérí ẹ̀. Tẹ́nìkan bá ń ṣe nǹkan tó dáa tó jẹ́ pé ó ṣe sùúrù lérí ẹ̀, wọ́n dúró tì í, àwọn náà ó ṣe sùúrù lérí ẹ̀. Wọ́n máa ń sọ àsọọ́lẹ̀ dáadáa láàrin ara wọn. Ilé yìí gan ni ìfẹ́ Ọlọ́run, ìfẹ́ àti ìfẹ́ àná Muhammad sallallahu alaihi wasallam. Àmọ́ níjọ́ tá a bá ríra wa lérí ohun tí ò dáa, tá a bá ríra wa, àwọn ẹlòmíín tẹ̀ wá bàjẹ́, wọ́n bàjẹ́, wọ́n ní wípé wọ́n bá rà àfáà lérí ohun tí ò dáa, a lè sọ fún wa, á tó wá tẹ, á tún ràn án lọ́wọ́ lérí ẹ̀. Eléyìí ò ṣe ohun tó dáa. Nígbà tá a bá ríyàn tí bá ń ṣe dáadáa, ẹ ràn án lọ́wọ́ lérí ẹ̀. Tó bá tún ṣàìdáa náà, ẹ mójú kúrò. Ohunkóhun tó lò ẹ bá lè jẹ, ẹ mójú kúrò, ẹ sòótọ́ fún un pé ohun tó ń ṣe yóò dá o. La'allahu yakuna rad'an lahu, bóyá yóò lè padà. Àmọ́ ńgbà tá a fojú àtẹsẹ̀ fi bá a wí, yóò máa kọ, yóò mọ tó tún máa tẹ̀síwájú ohun tí ń ṣe ni. Ọlọ́run dákun má ṣe ìṣàánú wa. Ọlọ́run dákun má ṣe ìfi wá sí ọ̀nà tó dáa. Ọlọ́run dákun má ṣe má yà wá nígbà inú àwọn májẹ̀mú ni, àwọn májẹ̀mú náà tó kù. Ọlọ́run dákun má ṣe ṣe wá dáadáa, má ṣe ṣe wá lóòótọ́, má ṣe já nífẹ̀ẹ́ ara wa sí rí dáadáa, má ṣe kórìíra ara wa, já nífẹ̀ẹ́ ara wa nítorí tọ́lọ́run àtòrí ìtàní Muhammad sallallahu alayhi wa sallam. اللهم صل على سيدنا محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم، وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. والسلام عليكم ورحمة الله وبركاته.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
الحمد لله تعالى نحمده ونستعينه ونستهديه ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهديه الله تعالى فهو المهتدي، ومن يضلل فلن تجد له وليا مرشدا. ثم أصلي وأسلم على سيدنا وحبيبنا محمد صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. إخواني وأخواتي في الله، السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọba adẹ́dá, ọba tí ò lórogún, ọba tí ò láfiwé, kò láfijọ́, ọba tí ò lọ́rẹ̀ẹ́, ọba tó nífẹ̀ẹ́ wa, ó sì pa wá láṣẹ pé ká nífẹ̀ẹ́ ara wa, ọba tó jẹ́ pé òun la lágbára, òun náà la lámójútó wa, òun náà la látìlẹ́yìn wa, òun náà ní í ṣèjẹ ẹmu, òun náà ní í tọ́jú àlọ́ àbọ̀ wa, òun náà ní ò jẹ́ kí ilé ayé wa ó bàjẹ́, ló sì fi wá sí eré ọ̀nà ṣẹ̀ríà ìsìlámíyà tá a wà yìí, ló fi wá sí eré ọ̀nà àní Muhammad sallallahu alayhi wa sallam. Òun náà ní ò ní ojú ó tì wá, Ọlọ́run má jojú ó tì wá. Òun náà ní ò ní ọlá ọlọ́lá kó tán, òun sì náà ní ò ní kí tálákà ó dolówó. Gbogbo àwa tálíkà tásìkò tá a wà, Ọlọ́run dákun, èyí tá a jẹ, èyí tá a mu, Ọlọ́run dákun má ṣe ṣe é fún wa ní ìrọ̀. Èyí tá a máa jẹ, èyí tá a máa mu, Ọlọ́run má ṣe ṣe é fún wa ní ìrọ̀. Olówó náà tó lówó, Ọlọ́run dákun má jẹ́ owó wọn tán Ọlọ́run, pàtàkì jùlọ àwọn tí wọ́n ń fowó wọn ṣe tọ́lọ́run, Ọlọ́run má jẹ́ owó wọn tán. Ọlọ́run tí a ní sani Muhammad sallallahu alayhi wa sallam. Aṣàṣàlátù fún Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run àti àánú Ọlọ́run kó máa lọ bá àní Muhammad lu Madina. Àdápadà orí àṣàlátù Ọlọ́run dákun má fi ṣìkẹ́, wọ́n ṣàì fi ṣìkẹ́ fẹ́ni kọ̀ọ̀kan, fi ṣe ìkẹ́, fi ṣe ìgẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọlá àánú tí Ọlọ́run ní sí àní Muhammad, Ọlọ́run dákun má ṣe ìfàánú náà sára tiwa náà. Ìfẹ́ ara wa, Ọlọ́run dákun má ṣe kó sọ́kàn ara wa. Ọlọ́run jẹ́ á nífẹ̀ẹ́ ara wa, Ọlọ́run má jẹ́ á kórìíra ara wa. Ìjọ tí ìkórìíra bá wọnú ọ̀rọ̀ Bani Ádámà, ìfẹ́ tákò ń bẹ̀ nu. Ọlọ́run má jẹ́ á kórìíra ara wa. Ìfẹ́ tí Ọlọ́run bá fi dá ilé ayé, tí ó wá fi sọ́kàn Bani Ádámà wípé ká máa nífẹ̀ẹ́ ara wa, Ọlọ́run dákun má yọ ọ́ kúrò lọ́kàn wa mọ́. Àwọn ọkọ àtìyàwó ńlé tí wọ́n nífẹ̀ẹ́ ara wọn, Ọlọ́run dákun má jẹ́ kí ìfẹ́ wọn dojúrú Ọlọ́run. Pàtàkì jùlọ àwọn tí wọ́n nífẹ̀ẹ́ ara wọn nítorí ìtọ́lọ́run, nítorí ìtọ́lọ́run. Àti sọ nínú àwọn májẹ̀mú kan wá lọ wípé ìfẹ́ Ọlọ́run àti ìfẹ́ ànábì ìyún la lè ní síra wa tí a fi rí èrè Ọlọ́run jẹ. Àmọ́ gbogbo ìfẹ́ tí a bá ní tí ìbá ṣe ìfẹ́ Ọlọ́run àti ìfẹ́ àná Muhammad, ìyẹn ni wípé a nífẹ̀ẹ́ ara wa nítorí ìtọ́lọ́run àtòrí ìtàní Muhammad sallallahu alaihi wasallam, ìfẹ́ yẹn ò dógóńgó, kò sì ní lálùbáríkà. Ọlọ́run dákun má ṣe ìfẹ́ tiwa bẹ́ẹ̀. Ìfẹ́ tá a ní síra wa tí ó jẹ́ torí tọlọ́run, torí àná Muhammad, Ọlọ́run má ṣe fi síra wa lọ́kàn. Ọlá wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run. Èyí tí a wà fi kún ní ọjọ́ tèní, òun ni ọ̀rọ̀ lérí báwo la ṣe tá fi nífẹ̀ẹ́ ara wa, ọ̀nà wo la gbà tá fi nífẹ̀ẹ́ ara wa, nítorí ìfẹ́ ó ṣe pàtàkì, ìfẹ́ ó ṣe pàtàkì. Bọ́lọ́run ọba ò ní bọ́ọ̀ bá lọ́run ọba nífẹ̀ẹ́ wa, ẹ̀sìn yìí ò ní rọ̀ wá lọ́rùn. Báni bọ́lọ́run ọba nífẹ̀ẹ́ àní Muhammad sallallahu alayhi wa sallam, Islam náà ò ní rọ̀ ọ́ lọ́rùn. Bí Ọlọ́run ọba ò bá nífẹ̀ẹ́ àlìhùmà ní Muhammad, ẹ̀sìn ò ní rọ̀ wá lọ́rùn. Báni Muhammad náà sallallahu alayhi wa sallam kò wá da ìfẹ́ wa sọ́kàn rẹ̀, kò ní ríṣẹ́ náà jẹ́ bẹ́ẹ̀. Àmọ́ Ọlọ́run ọba da ìfẹ́ wa sọ́kàn ní Muhammad, ó wá jíṣẹ́ náà bọ́lọ́run sì ní kó jẹ́, nítorí kó ba lè ro àwa náà, torí káwa náà ba lè nípinnu ọlá Ọlọ́run. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó sì nífẹ̀ẹ́ gbólóhùn tá à ń pè ní ìfẹ́. Àní Muhammad ó nífẹ̀ẹ́ gbólóhùn tá à ń pè ní ìfẹ́. Lọ́jọ́ ohun tí ó jẹ́ wípé ànábì máa ń sábà sọ̀rọ̀ ìfẹ́. Kọ́dà Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún ìyàwó ẹ̀ wípé òun nífẹ̀ẹ́, tá à ń pè ní Aisha radiyallahu ta'ala anha. Ọjọ́ kan nìkan wá béèrè lọ́dọ̀ àní Muhammad pé man ahabba an-nas, man ahabba an-nas ilayka, faqala Rasulullah sallallahu alayhi wa sallam Aisha. Ẹnìkan wá béèrè lọ́dọ̀ ànábì ńjọ́ kan, ó béèrè lọ́dọ̀ ànábì pé àní Muhammad, ta ló nífẹ̀ẹ́ jù, ta ló nífẹ̀ẹ́ sí jù láyé lẹ́yìn Ọlọ́run, ta ló nífẹ̀ẹ́ sí jù? Ànábì ní Aisha. Ànábì ní Aisha tí ń jẹ́ ìyàwó mi radiyallahu ta'ala anha. Sáré wọn sọ fún ànábì pé òun kọ́ ni mò ń wí, nínú àwọn obìnrin kọ́ ni mò ń wí. Àti mọ̀ pé èèyàn máa ń fẹ́ràn ìyàwó èèyàn, èèyàn sì máa ń fẹ́ràn nítorí tọ́lọ́run, torí ànímọ̀, nítorí tọ́lọ́run. Àmọ́ ta ló nífẹ̀ẹ́ sí jù nínú àwọn ọkùnrin táwa ta jẹ́ géńdé rẹ nínú àwọn sàábì rẹ, ta ló wá nífẹ̀ẹ́ sí jù nínú wa? Nígbà táwọn ó tó sọ wọn ní àbúhà, mo nífẹ̀ẹ́ bàbá Aisha tí ń jẹ́ ìyàwó mi, mo nífẹ̀ẹ́ Abubakar radiyallahu ta'ala anha. Sàábì tí wọ́n ń béèrè lọ́dọ̀ àná wa man, ta ló tún kù tó tún nífẹ̀ẹ́ nínú àwọn ọkùnrin? Qala Umar radiyallahu ta'ala anhuma, mo tún nífẹ̀ẹ́ Umar. Eléyìí ń jásí wípé ànábì nífẹ̀ẹ́ wa, ó sì nífẹ̀ẹ́ àwọn sàábì ẹ̀. Kọ́dà ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fáwọn al-Ansar àti muhajirin náà pé òun nífẹ̀ẹ́ wọn. Ànábì sọ fáwọn al-Ansar ńjọ́ kan, antum ahabbu an-nasi ilayya. Ànábì ní ẹ̀yin Ansar, ẹ̀yin ni mo nífẹ̀ẹ́ sí jù. Àwọn tá là ń pè ní Ansar, àwọn tí wọ́n bá ànábì Muhammad, tí wọ́n ràn lọ́wọ́, tí wọ́n dúró sí ìlú Madina, tí wọ́n gbà á láàyè tí Islam fi fọ́nká, tá ń pè ní Ansar. Ànábì sọ fáwọn Ansar yìí pé antum ahabbu an-nasi ilayya, ẹ̀yin ni mo fi nífẹ̀ẹ́ sí jù nínú àwọn àlùmọ̀ mi sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ náà ànábì tún lu gbólóhùn fẹ́ fún Hasan wa Hussein. Ànábì sọ fún Hasan níjọ́ kan wípé Inni uhibbuk, òun nífẹ̀ẹ́ sí Hasan. Ọlọ́run sọ fún fi Hasan tí ń jẹ́ àwọn ọmọ Ali radiyallahu ta'ala anhu, tí ń sọ wípé inni uhibbu Hasan, òun fẹ́ràn Hasan. Ó wá sọ wípé Allahumma ahibba man ahabbahu ahabbaha ahabbahu. Ẹni tó bá nífẹ̀ẹ́ sí Hasan, Ọlọ́run bá nífẹ̀ẹ́ sí òun náà. Ẹni tó bá nífẹ̀ẹ́ sí Hasan, Ọlọ́run ọba ò mọ̀ pé ẹ bá nífẹ̀ẹ́ sí òun náà. Ọlọ́run tó wá wáyé nínú hadisi kan náà wípé inni uhibbu Hasan wa Hussein, òun nífẹ̀ẹ́ sí Hasan àti Hussein. Allahumma fa ahibbuhuma fa ahibbu man ahabbahuma. Mo nífẹ̀ẹ́ sí Hasan àti Hussein. Ọlọ́run ọba, mo tọrọ lọ́dọ̀ ẹ bá nífẹ̀ẹ́ sí àwọn méjì, èmi nífẹ̀ẹ́ sí wọn. Ọlọ́run, mo tọrọ lọ́dọ̀ rẹ bá nífẹ̀ẹ́ sí Hasan àti Hussein. Lẹ́yìn náà mo tún wá ń tọrọ lọ́dọ̀ rẹ pé nífẹ̀ẹ́ sí àwọn tó nífẹ̀ẹ́ sí àwọn méjì. Allahu Akbar. Ọlọ́run dákun máṣá nífẹ̀ẹ́ wa. Eléyìí ń já sí wípé Ànábì nífẹ̀ẹ́ sí àwọn sàábì ẹ̀, ó sì nífẹ̀ẹ́ sí gbólóhùn tá à ń pè ní ìfẹ́, ní sì máa ń lo gbólóhùn ìfẹ́ sallallahu alayhi wa sallam. Jàmáà, ọ̀nà wo láwa gbà fi nífẹ̀ẹ́ ara wa nígbà tó jẹ́ pé Ànábì ń pè wá ṣàkíyèsí lójoojúmọ́ wípé ká nífẹ̀ẹ́ ara wa, tóun náà sì ń sọ wípé òun náà nífẹ̀ẹ́ wa, òun sì nífẹ̀ẹ́ àwọn sàábé òun, òun sì nífẹ̀ẹ́ Hasan wa Hussein, òun sì nífẹ̀ẹ́ ìyàwó òun sì nífẹ̀ẹ́ àwọn tó dúró ti òun tí ń jẹ́ àwọn Ansar, òun sì nífẹ̀ẹ́ sí àwọn Muhajirina. Kí làwa wà sí ní ìsìn tá a fi nífẹ̀ẹ́ ara wa? Ọ̀nà wo lágbà tá a fi nífẹ̀ẹ́ ara wa? Nítorí gbogbo ohun tí èèyàn bá ṣe láyé tí ìfẹ́ ò bá sí nínú ẹ̀, asán ni. Gbogbo ohun tá a bá ṣe fúnra ara wa láyé, gbogbo ìrìn tá a bá rìn fúnra ara wa láyé, bá a bá nífẹ̀ẹ́ ara wa nítorí ìtọ́lọ́run àtàtorí ìtàní Muhammad, asán ni. Bọ́rọ̀ bá wá rí bẹ́ẹ̀, tá a sì wá mọ wípé nínú májẹ̀mú tá a fi nífẹ̀ẹ́ ara wa òun ní ká nífẹ̀ẹ́ ara mímọ́, ká sì máa sọ dáadáa fúnra ara wa lérí dáadáa, ká sì ní ààlà, ká sì ní ààlà tá a fi nífẹ̀ẹ́ ara wa. Tá a bá wá mọ gbogbo àwọn kinní ìtàn, ọ̀nà wo láwa gbà nísìí tá a fi nífẹ̀ẹ́ ara wa? Ọ̀nà wo lágbà tá a fi nífẹ̀ẹ́ ara wa? Tó bá jẹ́ wípé ìfẹ́ ara wa ó jẹ́ dandan, ọ̀nà wo lágbà tá a fi nífẹ̀ẹ́ ara wa? Àwọn àfáà tí wàá kanú tíra wọn, wọ́n ṣàlàyé púpọ̀. Wọ́n ní ọ̀nà tá a gbà tá a fi nífẹ̀ẹ́ ara wa àkọ́kọ́, ìfṣà òsàlámù baynana. Bá a bá ríra wa, ká máa kíra wa. Bá a bá ríra wa, ká kíra wa, ká máa kí ara wa. Bá a bá sì ríra wa náà, ká máa béèrè ara wa. Ìfṣà òsàlám, ká máa béèrè ara wa, ká máa kíra wa. Bá a bá pàdéra wa lọ́nà, ká kíra wa bilbashasha wa surur, pẹ̀lú ìdùnnú àtayọ̀. Yíò ló fa sáfà yìí sáré Muhammad sallallahu alayhi wa sallam ó fi sọ nínú àdìsí kan wípé fi àdìsí alladhi rawahu Abu Huraira radiyallahu anhu qala la tadkhulul janna hatta tu'minu wala tu'minu hatta tahabu awala adullukum ala shay'in in fa'altumuhu tahabbtum afshu salam bainakum. Ànábì sọ fáwọn sàábì ẹ̀ńjọ́ kan wípé la tadkhulul janna hatta tu'minu, ẹ lè rà lùjánà Ọlọ́run ọba wọ̀ ó bí ìbá ṣe gbẹ ní ìmánì. Ẹnìkan ò ní wà lùjánà bí ìgbẹ́ tí kò ní ìmánì. Ìmánì láti wọ àlùjánà o. Ẹni tó bá mọ ìpò òun fẹ́ wọ àlùjánà kó lọ tọ́jú ìmánì. Ànábì tó fi yé wọn wípé wala tu'minu hatta tahabu, ẹnìkan ò sì lè ní ìmánì, ẹnìkan á lè pè é ní ẹni tó ní ìmánì hatta tahabu. Bá a bá pè é pé ẹ ní ìmánì, àfi pé ẹ nífẹ̀ẹ́ ara yín, àfi pé ẹ nífẹ̀ẹ́ ara yín. Awala adullukum ala shay'in in fa'altumuhu tahabbtum. Ẹ wá jẹ́ kí n sọ fún yín ni ọ̀nà tẹ́ ẹ gbà, iṣẹ́ tẹ́ ẹ ṣe tọ́jọ́ pé tẹ́ ẹ bá ṣe ẹ nífẹ̀ẹ́ ara yín. Afṣu salamu bainakum, ẹ máa kíra yín. Bẹ́ẹ̀ bá kí ẹ bá rẹ̀, ẹ máa kíra yín. Bẹ́ẹ̀ bá rágbàlagbà, ẹ kí. Bẹ́ẹ̀ bá rọmọdé, ẹ kí. Bẹ́ẹ̀ bá rẹ̀ tó ju yín lọ, ẹ kí. Bẹ́ẹ̀ bá rẹ̀ tó lówó, ẹ kí. Bẹ́ẹ̀ bá rí tálíkà, ẹ fi afṣu sàlámù bainakum. Ẹ máa pàdé ra yín lẹ́nu kí ẹ máa sọ sàlámù alaykum, asàlámù alaykum, asàlámù alaykum. Ẹ máa kíra yín. Bẹ́ẹ̀ bá sì ríra yín náà, Ọlọ́run ti sọ lé ayé dọ̀rọ̀ ẹ dọ̀rọ̀. Ẹ máa béèrè ara yín pẹ̀lú fóònù. Yuhabbibu yaj'alu Allah al-mahabbata bainakum. Ọlọ́run ó fa sábàbí tí ìfẹ́ ò fi wà lára ara yín. Àwọn ẹlòmíín ti kíra wọn ní ìsìn, Ọlọ́run ló mú iye ọdún.
Àwọn ẹlòmíì ti ṣe sàlámù aleikum fúnra ara wọn ní ìsìn. Ọlọ́run ló mọ iye àsìkò, Ọlọ́run ló mọ iye ìgbà, Ọlọ́run ló mọ iye ìgbà. Ọlọ́run sì wá la ọ̀nà kalẹ̀ fún wa tá a bá fẹ́ nífẹ̀ẹ́ ara wa nítorí tọlọ́run àtòrí ìtàdé Muhammad sallallahu alayhi wa sallam, ifṣa'u salam, ká máa kíra ara wa bá a bá pàdé ara wa lọ́nà, bá a bá sì pàdé ara wa lọ́nà, ẹ gbé fóònù ká pera wa pé báwo ló ṣe sùn sí, báwo ló ṣe jí sí, sáwọn ọmọ jí dáadáa. Irí wọ̀nyí yóò fa sábàbí tá a nífẹ̀ẹ́ ara wa. Eléyìí jẹ́ nǹkan àkọ́kọ́ tọ́lọ́run bá là kalẹ̀ lọ́nà tá a gbà tá a fi nífẹ̀ẹ́ ara wa. Ẹlẹ́ẹ̀kejì, alhadiya ila ba'dina al-ba'd. Bá a bá ní nǹkan ká máa búra wa. Ìwọ́n sọ pé o nífẹ̀ẹ́ mi, gbogbo ohun tó sì ní sílẹ̀ yẹn, o ní ohun tó lè bùn bẹ̀ láti fún mi. A sì láà nífẹ̀ẹ́ ara wa nítorí ìtọ́lọ́run, torí àní Muhammad sallallahu alaihi wasallam. Ọ̀nà ìfẹ́ dà. Njọ́ tó o bá nífẹ̀ẹ́ ọmọ ẹnìkejì ẹ, tíráì kó o máa wá kankan kó o máa fún, wá kankan kó o fún. Njọ́ tó o bá fún yàn ní nǹkan, mọ̀ yí pé ó di dandan yóò nífẹ̀ẹ́. Ìwọ náà ti nífẹ̀ẹ́ ló fi ń fún. Tó o bá nífẹ̀ẹ́ rẹ̀, ò ní fún. Àmọ́ njọ́ tó o bá yọ nǹkan kan tó ń fọmọ ìyá rẹ̀, mọ̀ wípé o ti ń wọ̀nà àti jẹ́ wípé kó nífẹ̀ẹ́ rẹ̀. Olóò nífẹ̀ẹ́ mi, olóò nífẹ̀ẹ́ mi, o wá ní ohun tó lè mú nílé tó fún mi tó fi ṣe kàdó, ó fún mi pé ẹ gbà o. Ìwọ ń jẹun, ẹ̀yin ń jẹun lé yín, àwa àárín kẹ̀kẹ́ jẹ, oṣù wa ló nífẹ̀ẹ́ mi, a sì ń jọ ń sọmọ ẹ̀yà, a sì ń sọmọ ọmọ, a sì wà lérí ìfẹ́ Ọlọ́run àti ìfẹ́ àní Muhammad sallallahu alaihi wasallam. Ọ̀nà àfẹ́ dà. Ohun tó o bá jẹ nílé ẹ, jẹ́ kébì náà jẹ nínú ẹ kí n tó lè mọ̀ yín pé o nífẹ̀ẹ́ mi. Aṣọ tí wọn náà bá wọ̀ kó mọ̀ yín pé ó dáa, wá kan fẹ́mi náà kébì náà wọ̀ nínú ẹ, tó rọ́lọ́run fún ẹ, kì í ṣe ipò ní lọ́wọ́, jẹ́ kébì náà jẹ nínú ọlá rẹ. Ìjọ tó o bá ń wá nǹkan kan ló ń fún yàn, mọ̀ yín pé ó di dandan ló nífẹ̀ẹ́ rẹ. Al-hadiyya. Wọn lànà bíbí sọnù àdìsí yìí ké àdìsí kan wípé tàhádù tàhábù, ẹ máa fúnra yín ní nǹkan lókun bàtà ẹ bá ti ń fúnra yín ní nǹkan, ẹ máa nífẹ̀ẹ́ ara yín. Wọn náà wò, ẹni tó ra mọ́tò fún ẹ, ẹni tó ra kẹ̀kẹ́ fún ẹ, ẹni tó dáṣọ sí ẹ lára, ṣé wọ́n lè kórìíra eléyìí? Ìwọ náà mọ̀ wípé ẹni tí òun fún lówó, ẹni tó ń dáṣọ sí lára, tó ń fún lóúnjẹ, tó ń fún un lójoojúmọ́, ṣó lè kórìíra tiẹ̀ náà? Ilé yẹn á fa sábà wípé ìfúnra ẹni nǹkan ọ̀nà àti máa nífẹ̀ẹ́ ara ẹni ni. Tó o bá nífẹ̀ẹ́ ẹnìkan, àbó òun wọ́nà tí kò nífẹ̀ẹ́, òun wọ́nà pé kó nífẹ̀ẹ́ rẹ, dákun máa wọ nǹkan kan kó o máa fi sọ́wọ́ fún. Bó bá ṣe tọ́rọ́ kọ́bọ̀ máa fi sírí ọwọ́ fún, kó o náà máa jẹ́ nú ọlá ẹ. Bó bá ti kórìíra ẹ tẹ́lẹ̀, kò ní kórìíra ẹ mọ́. Wọ́n máa wọn ẹnìkan máa forúkọ fi bò wọ́n láṣìírí. Níjọ́ tó o bá fún wọn ní nǹkan, ìjọ́ náà ni wọ́n máa nífẹ̀ẹ́ yẹn. Níjọ́ tó o bá fún wọn ní nǹkan, ìjọ́ náà ni wọ́n nífẹ̀ẹ́. Àmọ́ níjọ́ tó o bá rí nǹkan kan fún wọn, ọ̀tá dénú. Ọlọ́run má ṣe ọ̀rọ̀ tiwa bẹ́ẹ̀. Ọlọ́run dákun má ṣe wá lẹ́ni tí ò ní tí ó fún yàn. Àwọn irú yàn bẹ́ẹ̀ ò dáa láàrún ìjọ. Níjọ́ tó bá fún, ìjọ́ náà ló mẹ́. Ìjọ́ tó bá fún, ìjọ́ náà ló dọ̀tẹ́. Ọlọ́run má ṣe wá ní ìyàn bẹ́ẹ̀. Àmọ́ ìwọ jẹ́ni tí ó máa fún yàn ní nǹkan, tó bá ti ń fún yàn ní nǹkan, Ọlọ́run máa fi ìfẹ́ rẹ yóò máa fi sọ́kàn fún ẹ, sì máa nífẹ̀ẹ́ ara yín nítorí tọ́lọ́run, ẹ̀yin torí àní Muhammad sallallahu alaihi wasallam. Ẹlẹ́ẹ̀kẹta nínú táàkà nú àwọn tí ó lè mú ìfẹ́ ara wa wá, ìfẹ́ ara wa wá láàrin ara wa, al-ikhbaru bil mahabba. Tó o bá nífẹ̀ẹ́ ẹnìkan, dákun jẹ́ kó mọ̀ yìí kó o nífẹ̀ẹ́ o. Tó o bá nífẹ̀ẹ́ ẹnìkan, sún sọ́dọ̀ ẹ̀ kó o sọ fún un wípé mo nífẹ̀ẹ́ wàláì, mo nífẹ̀ẹ́ nítorí kò ń tẹ̀lé tọ́lọ́run, ń tẹ̀lé tani Muhammad, mo nífẹ̀ẹ́. Súnmọ́ kó o sọ bẹ́ẹ̀ fún. Ìjọ tó o bá sọ fún yẹn wípé mo nífẹ̀ẹ́, mo wípé òun tọ̀hún náà yóò máa nífẹ̀ẹ́ tiẹ̀ náà. Ìjọ tó o bá sọ fún yẹn wípé mo nífẹ̀ẹ́ rẹ o nítorí tọlọ́hun àti torí àní Muhammad sallallahu alaihi wasallam, gbà wípé òun tọ̀hún náà yóò máa nífẹ̀ẹ́ tiẹ̀ náà. Ó ṣe lè sọ fún yẹn wípé mo nífẹ̀ẹ́ tó yóò wá kórìíra ẹ̀? O ò lè wí fún yẹn wípé mo nífẹ̀ẹ́ tó ń wá kórìíra ẹ̀. Ọwọ́ tó o fi sọ fún un kó o nífẹ̀ẹ́ rẹ̀ ni, òun náà yóò máa nífẹ̀ẹ́ tiẹ̀ náà ni. Ọ̀nà ìfẹ́ ló là kalẹ̀ ni. Ọlọ́run dá mọ́sẹ̀ yá nífẹ̀ẹ́ ara wa. Ó wáyé nù ọ̀rọ̀ àní Muhammad sallallahu alayhi wa sallam, anna rajulan kana inda nabiyya sallallahu alayhi wa sallam, famarra bihi rajulun faqala ya Rasulallah inni uhibbu hadha, faqala lahu an-nabiyyu sallallahu alayhi wa sallam a'lamtahu? Qala la.
Qala a'limu. Qala falahikahu faqala inni uhibbuka fillah. Faqala ahabbaka Allahu alladhi ahbabtani fi. Bàbá kan lásìkò kan lọ́dọ̀ àní Muhammad sallallahu alayhi wa sallam, ibẹ̀ tí anabi gbé wà ní jòkó, sàábì anabi kan bẹ́ẹ̀ bí wọ́n sọ fún anabi pé àní Muhammad sallallahu alayhi wa sallam, wàláyé bàbá tó kọjá yẹn mo nífẹ̀ẹ́, mo nífẹ̀ẹ́ torí tọ́lọ́, mo nífẹ̀ẹ́. Anabi wa ń béèrè lọ́dọ̀ sàábì yìí pé ǹjẹ́ o ti sọ fún wípé o nífẹ̀ẹ́? Ǹjẹ́ o jẹ́ kó mọ̀ wípé o nífẹ̀ẹ́? Bàbá náà wá ń dáhùn fún anabi yìí pé ee mi tí ìsọ̀ká yìí sọ̀ká fún pé mo nífẹ̀ẹ́. Anabi ní fa àlemu, jẹ́ kó mọ̀ wípé o nífẹ̀ẹ́, sún lọ bá, dìde kó lọ bá, kó sọ wípé mo nífẹ̀ẹ́ bàbá, bàbá mo nífẹ̀ẹ́ bàbá báyìí, mo nífẹ̀ẹ́ ìwọ ọmọkùnrin yìí, mo nífẹ̀ẹ́. Dìde kó lọ bá, kó sọ fún bàbá yìí. Bá dìde, ó bá sáré lọ bá bàbá náà, ó wá sọ fún bàbá náà wípé bàbá, ẹ̀gbọ́n, wàláhì mo nífẹ̀ẹ́. Kí ni bàbá náà sọ? Inni uhibbuka fillah, mo nífẹ̀ẹ́ torí tọ́lọ́hun. Faqala ahabbaka Allahu alladhi ahbabtani. Ìfẹ́ tó ní sí mi, Ọlọ́run dákun jẹ́, Ọlọ́run má ṣe nífẹ̀ẹ́ tiẹ̀ náà. Ìfẹ́ tó ní sí mi nítorí tọ́lọ́hun ni, Ọlọ́run dákun dá ìfẹ́ tiẹ̀, ìfẹ́ Ọlọ́run jẹ́ kó wọ ọkàn tiẹ̀ náà, kọ́lọ́run bá náà nífẹ̀ẹ́ tiẹ̀ náà bó o ṣe nífẹ̀ẹ́ èmi náà. Ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa. Bí èèyàn bá nífẹ̀ẹ́ èèyàn nítorí tọ́lọ́run àtòrí ìtànà Muhammad sallallahu alayhi wa sallam, ìfẹ́ wọn yóò máa lé sí lójoojúmọ́ ni. Ọlọ́run bá ó ti máa da ìfẹ́ ara wọn sára wọn. Eléyìí jẹ́ ọ̀nà pàtàkì tó jẹ́ pé a fi ń nífẹ̀ẹ́ ara wa. Inú àwọn ọ̀nà tí èèyàn a tún lè fi nífẹ̀ẹ́ ara wa, òun ni wípé gbogbo ohun tá a bá rí ní oore lọ́dọ̀ ara wa, ká máa sọ̀rọ̀ rẹ̀ sí dáadáa. Tó o bá róore lọ́dọ̀ mi tó jẹ́ nǹkan dáadáa, ròyìn yẹn sí dáadáa. Tó o bá rí ohun tó dá lọ́dọ̀ mi tí ò dá, bá mi sọ fún mi wípé kíní yìí ò dá. Ọ̀nà tá a fi nífẹ̀ẹ́ ara wa ni. Àmọ́ ǹjọ́ tó o bá rí oore lọ́dọ̀ mi tó wá làálàá sí ẹ̀ tó fàbùkù kàn án, ìní nífẹ̀ẹ́ rẹ̀. Ǹjọ́ tó sì bá wá aráburú lọ́dọ̀ mi tó wò mí sọ̀nsọ̀n tí mo fi lọ bọ́ sínú kòtò tó kọ̀ fún mi ń bẹ̀, àní nífẹ̀ẹ́ ara wa. Ìyẹn ni wípé tó o bá rí nǹkan tó dáa lọ́dọ̀ mi, dákun máa tọ́ mi sọ́nà wípé kíní tó o ṣe yìí ó dáa, máa tó máa ṣe fi kún. Tó o bá wá rí ohun tí ò dáa lọ́dọ̀ mi, bá lé mi sámi, lé mi kó ń bẹ̀, lé mi jìnnà kó ń bẹ̀. Lókun ìgbà tó bá ti ń lé mi jìnnà kó ń bẹ̀, yìí máa rọ́nà àgbà, yìí máa rọ́nà ọ̀là, yìí sì máa rọ́nà olè, yìí sì máa rọ́nà oore. Lókun ìgbà tí n bá ti ń rọ́nà oore tí sì máa sì ń rọ́nà ọ̀là, yìí máa nífẹ̀ẹ́ ni. Ìyẹn ni wípé ká máa tọ́ra wa sọ́nà tó dáa ká lè bá a nífẹ̀ẹ́ ara wa. Ọlọ́run dákun má ṣe fi ìfẹ́ ara wa sọ́kàn ara wa. Ọlọ́run má jẹ́ á kórìíra ara wa. Ọlá wíbẹ̀ jẹ́bẹ̀ Ọlọ́run, ọlá ìfẹ́ tí Ọlọ́run ọba fi sáàrin ara wa, Ọlọ́run dákun má jẹ́ kí ìfẹ́ náà ò já, má jẹ́ kí ìfẹ́ náà ò tán. Ọlá wíbẹ̀ jẹ́bẹ̀ Ọlọ́run. A fi àsìkò yìí a fi ṣàdúrà fúnra wa, a ṣàdúrà fún gbogbo àwọn àfáà wa ní jákèjádò ìlú Yorùbá, nílùú Lárúbáwá, níbikíbi táwọn àfáà wa wà. A ṣàdúrà fún wọn. Ọlọ́run jẹ́ kí oore tọ̀ wọ́n, Ọlọ́run jẹ́ kí láadáa tọ̀ wọ́n. Àwọn tí wọ́n kọ́ wa nínú wólòwólò tá à ń wí, Ọlọ́run dákun jẹ́ kí oore tọ̀, Ọlọ́run jẹ́ kí oore jẹ́ tiwọn. Bàbá wa Sheikh Akorede nílùú Sàfẹ́, a ṣàdúrà fún yín. Ọlọ́run dákun, ẹ̀ ní fi ìtìsọkún wọn láyé láyé láyé, ẹ̀ ní fi ìtìsọkún wọn mọ́. Oore tí Ọlọ́run ọba dá sí ọ̀dọ̀ yín nílùú Sàfẹ́, Ọlọ́run jẹ́ kí oore náà bàjẹ́. Afàsìkò yìí a fi ṣàdúrà fún àwọn bàbá wa, àwọn Alhaji wa, Alhaji Abdulrazak Àríkọ́ṣe, Ọlọ́run Sẹ́fù Sàká, Ọlọ́run dákun dáadáa yóò ní bàjẹ́. Àti àbúrò yín náà, bàbá wa Musa, Ọlọ́run dákun dáadáa yóò ní bàjẹ́, ẹ̀ ní kọsẹ̀. Oore tẹ̀ ń ṣe fáyé, Ọlọ́run dákí, Ọlọ́run jẹ́ kí ẹ rí oore náà lálẹ́ kí o mà ọlá wíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run. Aṣàdúrà fún àwọn bàbá wa Sheikh wa Dr. Abdulrahim Shitu Sani. Aṣàdúrà fún gbogbo àwọn bàbá wa Shitu Sani lókè látòkè tìbí délẹ̀, oore yín ò ní bàjẹ́, ọlá wíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run. Gbogbo ẹ̀yin àfáà wa níbikíbi tẹ́ ẹ wà, Ọlọ́run dákun má pa náà àràwọ̀ wa bẹ́ẹ̀, má pa náà àràwọ̀ yín rẹ́. Aṣàdúrà fún àwọn bàbá wa nílé bàbá wa Sheikh Muhibbuddin Yusuf, Ọlọ́run dákun gbogbo oore tí Ọlọ́run ọba ṣe fáwọn bàbá wa tí wọ́n ń ṣe fáwọn ọmọ wọn, Ọlọ́run má jẹ́ ó parẹ́ mọ́ lérí Ọlọ́run. Àwọn bàbá náà, Ọlọ́run dákun má ṣe àforíjì wọn ní ọ̀kan ọ̀jọ̀kan wọn. Ọlọ́run jẹ́ kí àlèkè ó máa jẹ wọ́n jẹ ayé lọ. Ọlá wíbẹ̀ jẹ́ bí Ọlọ́run, ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah. Gbogbo àwa tá a wá ń gbọ́ Sunna TV, Ọlọ́run má balẹ̀ ayé wa jẹ́ o. Oore tọ́lọ́run ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wa, Ọlọ́run má jẹ́ ó parẹ́ mọ́ wa lára, Ọlọ́run má jẹ́ ó parẹ́ mọ́ wa lára.
Gbogbo ìbànújẹ́ tí Ọlọ́run ọba wá ṣe sílé kọ̀ọ̀kan, Ọlọ́run dákun, wọ́n sì kásẹ̀ ìbànújẹ́ kó lẹ̀, kó wá sọ ọ́ lórí. Ọlá wíbẹ̀ jẹ́bẹ̀ Ọlọ́run, ọlá wíbẹ̀ jẹ́bẹ̀ Ọlọ́run, ọlá agbára tọ́lọ́run ọba ní, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Wa sallallahu ala khayri khalqillahi Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.